Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí. Ẹ kú dédé àkókò yìí. Orí ìkànnì Face TV Africa òun ní àwà yìí. Ohun tí a máa sọ léni òun ní ọ̀rọ̀ tí àwọn èèyàn ń sọ nípa K1 The Ultimate. Tí ẹ bá gbàgbé, ìyá K1 The Ultimate kú láìpẹ́ yìí, tí President Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, tá a rí fídíò níbi tí President Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ti ń kí K1 The Ultimate. Firstly, ẹ jẹ́ kí n kọ́kọ́ kí K1 The Ultimate fún àsẹ̀yìndè ìyá wọn, because kò easy kí ìyá yẹn lo 105 láyé is something that's huge. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ń gbàdúrà kí nǹkan bẹ́ẹ̀ yẹn ṣẹlẹ̀, and it's even ó hard. Ẹ mọ̀, èyí gbá máa bàyàn pé Ọlọ́run má jẹ́ kí n ṣáájú ìyá ikú, ìyá yẹmi, ìyá egun, pé jẹ́ lè má gbàdúrà kí ìyá ẹ̀ tètè kú. So mo congratulate K1 The Ultimate fún ikú àṣẹ̀yìndè ìyá wọn, torí ọpẹ́ ńlá ni kí èèyàn gbẹ̀yìn ìyá yàn. Àmọ́ what I really want to say in this issue is this: a lot of people have been saying so many things tí mo jẹ́ believe pé I have to chip in, drop something tí mo lè, tèmi náà lè sọ fún àwọn viewers. Firstly, that conversation very well, I want you guys to watch that video very well. Firstly, I don't like the way K1 The Ultimate speak with the president. Is the president of the nation. I don't care how two of you very close, maybe you are very close or something, fine, but you must protect his integrity as a person, torí àwọn èèyàn máa àwọn sometimes àwọn kankan máa ń ṣẹlẹ̀ nígbà mi tó yẹ pé tí àwọn èèyàn bá fún yín ní opportunity, tó bá fún àwọn èèyàn ní opportunity, tó máa ń misuse ẹ̀. A whole president of a nation, the only conversation tí president tí wọ́n lè drop, maybe another president pé another president láti solve solution kan, so wọ́n á fẹ́ káwọn èèyàn mọ̀, wọ́n fẹ́ yẹ kí àwọn èèyàn mọ̀. That is the only thing I see that, oh, okay, they can drop for people to watch. But one-on-one conversation and even the way you are talking is something else. If you want to talk to president individual, pé immediately ẹ jọ fẹ́ sọ̀rọ̀, you can be saying it, but when you know that you want to drop that kind of video, as a father, as a Yoruba person, you are not supposed to speak like that to the president. You are not supposed to speak like that to the president. Sometimes táwọn èèyàn bá misuse opportunity, okay, ṣe ẹ ká ṣe báyìí, tó bá yẹ pé president yẹn wọlé nsìn, because everybody ló mọ̀ pé Tinubu jẹ́ nǹkan tó yẹ pé ó kó a lot of people mọ́ra, kò jẹ́ kí n gbàgbé àwọn èèyàn tó jọ bẹ̀rẹ̀. But now, tó bá jẹ́ pé Tinubu snob àwọn K1, ó snob àwọn tó kù, wọ́n máa sọ pé àìgbéraga ni, àwọn jẹ́ ṣiṣẹ́ fún àwọn jẹ́ ṣe kí ni. Okay, ẹ wo irú opportunity tí K1 The Ultimate misuse yẹn. Now, firstly, I want you guys to know one thing, that it's not a president that called K1 The Ultimate. He's very certain about that. It's not Mr. President that called K1 The Ultimate. It's the K1 The Ultimate that called the president láti jẹ́ kó láti notify ẹ pé ìyá mi kú o. Just take it like that. President wa wà kò wá ní nǹkan tó fẹ́ ṣe ní nǹkan máa ṣẹlẹ̀ láàárín 5 minutes sí 10 minutes ní president máa sáré pè. No, it's not possible. Who is he? It's not possible, because àwọn èèyàn tó ń sọ pé àkànyẹ president náà pè é, president kan ló pè é, but because of the closeness táwọn méjèèjì ti jọ ní, ó lè ní access láti call president direct. It's not the president that called K1 The Ultimate. That one is very certain, because before you can reach president, ó mọ àwọn èèyàn tó máa kọ́kọ́ bá ná kó tó kọjá tó gbé fún president pé, "Ẹ sà, president, wọ́n fẹ́ bá yín sọ̀rọ̀, kí wàá níyà òun kú." Ah, bá mi gbé wá kí n bá sọ̀rọ̀, because Yorùbá ni gbogbo wa. Àwa Yorùbá, a máa ń respect ara wa gan. But everybody tó ń sọ opinion wọn lórí conversation yẹn, mo support wọn totally. Mo sọ because it's like you just ridicule our president. Why will you drop that kind of conversation? So you just want ṣé proud la fẹ́ pè ní ìgbéraga lèmi fẹ́ kàkún gan. And so president call you on phone, ẹ̀hẹ́n, àbí you call the president, ẹ̀hẹ́n. So what is it? Ṣé káwọn èèyàn lè máa respect ẹ sí? For you to disrespect that kind of, for me is a disrespect. You disrespect president lójú ti tèmi. The way you talk, the way you, ó kọ́ mo kàn ń jókòó, mo kàn wò pé irú àwọn èèyàn wo lélẹ̀ báyìí, torí Ọlọ́run.
Why will you do that kind of thing when you know that you have to protect his integrity? Why will you do that? Gbogbo àwọn jokes yẹn, àwọn jokes téèyàn ń ṣe one on one ni, kò ń ṣe jokes téèyàn ń ṣe publicly. I don't know why some people will just believe that, oh, I can do and undo. I watched one guy video, which we need to watch. But before I proceed to that guy video, let us first watch the video conversation, the conversation between Tinubu and K1, when K1 called Mr. President to notify him that his mother is late. Let's first watch that.
Ó lọ bá sister ìlọ́run ni o, ẹ ṣé o.
Ọmọ àríra wọn náà.
Wọ́n á máa ṣe meeting, wọ́n á máa ṣe meeting wọn lọ́hùn.
Ẹ̀mí aago.
Àmín sà, àmín sà, àmín sà.
Wà pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́.
Àmín. Àkànbí, ìwọ náà pẹ́ fún mi. Thank you very much, sir. Thank you, sir.
Ọlọ́run ní bí àjẹ́ o.
Àmín. Ah, ìgbà tí wọ́n wà mẹ́ẹ̀, báwo ni ìyá ṣe máa jẹ mí? Ah, ìwọ bàbá mi, ìwọ president, bàbá mi president, ìyá máa jẹ mí ní Nàìjíríà ilé ìkọ́, kì í ṣe Nàìjíríà tí wọ́n mú dání yìí.
Ìyá oníjọmọ kú, ìyá oníjọmọ kú ọ̀run o.
No, ìyá oníjọmọ kú àwọn kò ní jọmọ aṣíwájú náà. Ah. Thank you very much, sir. Thank you, sir. Thank you, sir.
God bless you.
Thank you, sir. Thank you. Safe trip back home, sir.
As you can see, kò sí ẹni tí kìíní ẹ̀ máa bá lára mu, kò sí ẹni tó máa bá lára mu. Even I'm very sure nǹkan báyìí gan lè jẹ́ káwọn presidency sọ wípé, okay, nobody can reach president on so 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 thing again. Nothing you can do, because the opportunity they give you, you misuse it. Now let's now play the video of a guy. Mo rí video ọ̀bọ̀n yẹn, mo jẹ́ pé yes, I love the way this guy drops his own opinion, because mo máa like káwọn èèyàn wà ṣe rí eléyìí sọ̀rọ̀ ebú, but tí a bá pọ́n, tí èèyàn bá pọ́nyàn lé, ẹ jẹ́ ká dá àpọ́nlé yẹn padà. Kò ń ṣe wípé K1 The Ultimate kò lè bá president sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, but kò ń ṣe nǹkan téèyàn máa sọ la máa sọ publicly. As a son to him, you have to help him protect his integrity. You have to protect his dignity pé ah, ọmọ ẹni yìí, a gbọ́dọ̀ jẹ́ kí nǹkan ṣe, a gbọ́dọ̀ máa pọ́nlé ní gbangba, ní pó ní pó ní kọ̀kọ̀. Tẹ́ bá wá jọ wà one on one, ẹ lè jọ wá máa sọ gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn. Ẹ ti jọ wà tipẹ́, ẹ bọ̀ ló mọ̀ pé ẹ ti jọ wà tipẹ́. Ìwọ ló máa bá, ìwọ ló ṣe ló dàbí pé bó bá ṣe sọ̀rọ̀ sí ìyá ẹ̀ ló máa ṣe bá ẹ sọ̀rọ̀ sí ìyá ẹ̀. Bó bá ṣe sọ̀rọ̀ sí bàbá ẹ̀ ló máa bá ẹ ṣe sọ̀rọ̀ sí bàbá ẹ̀. Bó bá ṣe pọ́n bàbá ẹ̀ lé ló máa ṣe bá ẹ pọ́n bàbá ẹ̀ lé. Tó o bá pọ́n lé, wọn ní bá ẹ pọ́n lé. So ìwọ ló mọ bó ṣe lè protect, and that is the only thing, the reason why tí mo ń sọ pé mi ò like conversation àwọn méjèèjì ń bẹ̀ yẹn. The way he talks, the way it's just, to me, it's something else. But let's watch this guy video first.
Alhaji Wasiu Ayinde tó lose mother wọn, Ọlọ́run á tù yín nù, Ọlọ́run á dẹ̀ jẹ́ kẹ́yìn màmá dà. May her soul rest in peace. Àmọ́ mo ń wo fídíò kan sìn, fídíò kan circulate online lórí private conversation tẹ́yìn àti president Alhaji Wasiu Ayinde àti president ọjọ́ ní tó ń kí Alhaji Ayinde fún ti màmá wọn. Mi ò rò pé ó yẹ kí irú fídíò yẹn, mi rò pé ó yẹ kó jẹ́ nǹkan tí ó máa bọ́ síta gbangba. President of Federal Republic of Nigeria la máa ń sọ̀rọ̀ ẹ̀ yìí. Ó pè yín, ó ń kí yín, ẹ ní láti put fóònù yẹn sí speaker. It shows your level of exposure. I'm sorry to say this, Mayegun, with due respect, level of exposure yín ò tó rárá. It shows you are not civilized. Odidi president ń pè yín, ẹ̀ ń fi conversation ẹ̀yin àti president, ẹ̀ ń fi conversation ẹ̀yin àti president sí speaker. What does that imply? Kí gbogbo èèyàn lè mọ̀ pé president pè yín. Kí lẹ tún fẹ́ náà? Everybody mọ̀ pé ní cordial relationship pẹ̀lú president now. Enough, ìyẹn lásán, it's enough for you. Kí ni nǹkan tẹ́ fẹ́? It's an embarrassment to the office of the President of Federal Republic of Nigeria. Nǹkan tẹ̀dẹ̀ rọra ṣe yẹn kò ń ṣe nǹkan kékeré o, àfi tán bá kàn fẹ́ bá yín fojú fò lókù. Nǹkan tẹ́ ẹ ṣe yẹn, àwọn DSS lè pick yín up lé lórí.
Ẹ need láti expose the call. Private conversation ló yẹ kó jẹ́. Even kẹ́ wà láàrin èrò gan, kí president pè yín gan, ó yẹ kẹ́ excuse ara yín, kẹ́ rọra bọ́ síbi tí àwọn èèyàn sí ni, kẹ́ dẹ̀ receive call yín. Sí nǹkan téèyàn fi ń dẹmọ lórí yẹn náà. Ẹ mọ iye àwọn tí president pè tó jẹ́ pé ẹ̀ ní fojú sí wọn lára pé wọ́n ní contact president gan lọ́wọ́ ni, tẹ́ẹ̀dẹ̀ ní mọ̀ kankan. Èyàn ò ní láti wà pompous, láti wà arrogant lórí gbogbo nǹkan. I love your music o. I'm one of your fans. Mo dẹ̀ like music yín, but ó tọrọ kìíní kan má sọ̀hún. Tójú bá ń ṣe pin, èèyàn máa yọ, èèyàn máa fi hàn ojú ni. You don't expose the call of President of Federal Republic of Nigeria. It's obnoxious. Kò bójú mu rárá. And ó dẹ̀ yẹ kẹ́ ẹ bọ́ síta, kẹ́ ẹ tender public apology, kẹ́ ẹ apologize to the office of the President of Federal Republic of Nigeria, kẹ́ ẹ apologize fún President Tinubu gangan aṣíwájú, kẹ́ ẹ dẹ̀ apologize fún Nigerians. Relationship yín, àárín ẹ̀yin méjèèjì ló wà. Bẹ́ẹ̀ ṣe bá president sọ̀rọ̀ gan, issue míì tún nìyẹn, but yín ò kẹ́ anybody. But torí pé ẹ ti jẹ́ kó bọ́ síta yẹn, ó ti káàkiri orí social media, so ìyẹn làwọn èèyàn ṣe máa tẹnu bọ̀, ìyẹn làwọn èèyàn náà ṣe l'opportunity láti dá sí. It doesn't speak well of you. Ara nǹkan tá a dẹ̀ ń sọ nípa personality yín nìyẹn. It doesn't speak well of you. Tẹ bá fẹ́ fìyàn sí speaker, even tẹ bá fẹ́ fìyàn sí speaker, kó má jẹ́ president gan, as ẹni tó wà exposed, tó wà civilized, ẹ máa jẹ́ kẹ́ni yẹn mọ̀ pé ẹ ti put ẹ on speaker o. Béèyàn ṣe máa ń ṣe nìyẹn. Ó tàbùkù president, ó dẹ̀ tàbùkù ara yín gan. Anyway, ẹ̀yin màmá dá o. May our soul rest in peace.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.